Àfi mínísítà bó ṣe wá sọ fún wa níjẹta, wọn ló ti di wèrè gógó, wọn ní full blown ní pé tí ń lògùn ẹ̀. Ẹ àti Tòkunbọ̀, ẹ ṣe wá ṣe èrè báyìí? Ẹ ṣe wá joyè àtọkùn má kú àmọ̀nà ọ̀run má lọ.
Ah!
Wọ́n wá dín ṣinṣin lórí yín, gbogbo orí yín pa, ẹ wá dàbí adìyẹ tó kìbọn omi gbóná tó ti tù ìyá rẹ̀.
Ah!
Ẹ ti ṣe eré o. Àǹtí Tòkunbọ̀, ẹ gbádùn o. Àǹtí Tòkunbọ̀, orí yín ti yí o. Ha, àǹtí Tòkunbọ̀, báwo la ṣe wá fẹ́ ṣe báyìí láti sinẹ́? Ibo la fẹ́ gbé wọn wọ̀? Ibo ló ṣe àǹtí Tòkunbọ̀ yìí láti sinẹ́? Gbogbo àwọn ọmọ tó sì máa tọ́jú wọn nígbà tó bá yíwọ́ fún wọn, gbogbo àwọn ọmọ yẹn náà bù yìí, gbogbo àwọn ọmọ yẹn náà kó lọ sórí blog tó ti kú yìí náà. Àǹtí Tòkunbọ̀, ẹ ti ṣí eré o. Olórí burúkú ara yín. Báwo ṣe lásìkò tó bá yẹ kẹ́ mójútó àwọn ọmọ yín àti tó ń fagbó àti tó ń nà wọ́n lẹ́nu mọ́tò.
Ah!
Wọ́n nígbà lẹ máa gbé ògbó fúlàṣ sórí burúkú yín, lẹ máa jókòó sórí 10 hour chat lẹ́ẹ̀ní dìde lẹ́ẹ̀ní mọ́bi káwọn ọmọ yín wà láago kan òru.
New Lexus.
Ẹ tí ń ṣí eré àti Tòkunbọ̀, ayé yín ṣe wá bàjẹ́ pátápátá báyìí ná. Irú abiyamọ òfò wo ni yín ná? Láti sinmi, ó yẹ kẹ́ ṣe remix orin Portable fún àti Tòkunbọ̀ o.
Má.
Ó yẹ kó sọ̀kò pa wọ́n ni o.
Èwo ni mo lè lọ sáré ṣe? Ẹ rán mi létí èwo nu wọn.
Tẹ bá ń gbọ́ sọ̀kò pa, sọ̀kò pa, ó yẹ ká sọ̀kò pa àǹtí Tòkunbọ̀ ni o. Ó lọ ṣe olórí burúkú bẹ́ẹ̀ ni.
Sọ̀kò pa, sọ̀kò pa, àǹtí Tòkunbọ̀.
Ó yẹ kó sọ̀kò pa àǹtí Tòkunbọ̀ ní Ọlọ́run á láti sinmi.
Má.
Àǹtí Tòkunbọ̀ wá bí odindi ọmọ mẹ́rin. Do you know what it takes kí obìnrin kó lébọ̀ ọmọ mẹ́rin? Kó lóun tẹ̀ wá mọ̀, kó lọ́ọ́ máa fọmọ ta yín lọ rẹ̀ tó ló sì ní àǹtí Tòkunbọ̀.
Ah!
Amúniṣẹ́ náà nìyí. Ìgbà tẹ́ bí mẹ́rin, àkọ́bí yín ẹ̀dẹ̀ la ojú yín lò ṣe orí burúkú tẹ ṣe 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 náà rè. Ọmọ ọlọ́mọ tó wáyé ẹ̀jẹ̀ jẹ́ kọ́lọ́hún dẹ̀ ti mọ ọ́ láti sinmi kájọ sọ tòótọ́ o, ká sọ ní tilẹ̀ ń tọ́ lọ́run, ní tilẹ̀ ní tọ́ lọ́run.
Má. Ẹ. Ẹ.
Ká ló ṣí àǹtí Tòkunbọ̀ yìí, ká láláyé bàjẹ́ àǹtí Tòkunbọ̀ yìí, ká ló lórí burúkú àǹtí Tòkunbọ̀ yìí, ẹ́ tí wèrè ti wà nínú ọpọlọ wọn yìí, ká ló ṣe ọmọ rẹ ni àwọn ọmọ wọn ò bá lè fine o. Táwọn girls wọn ṣe tall, wọn ò bá wà pretty, bó lọ sí wọn ìdọ̀tí táwọn náà ń ṣe, wọ́n ti fi rí ayé Anna yẹn.
Ah!
Ọgbọ́n mi yẹn ṣe dàbí gbogbo abiyamọ tó ti bí gbogbo ọmọ inú ẹ̀tọ́.
Ah!
Anna àti ìyá 65 years bá dúró, wọ́n mà bára wọn dọ́gba lórí ìdúró. Láti sí kí la wá fẹ́ ṣe báyìí? Bóyá Latifa tó dẹ̀ wà ní airport tó ń ṣiṣẹ́, bóyá kó bá wa wá cheaper ticket fún olóṣì àǹtí Tòkunbọ̀, ká wá bí tá bá ti lè lọ treat wọn nílé, because ó fẹ́rẹ̀ pé àwọn tablet yóò ṣiṣẹ́ fún àǹtí Tòkunbọ̀ mọ́ ọ láti sinẹ́.
Ah!
Ó fẹ́rẹ̀ pọ̀rọ̀ wọn máa ní ìdàgbò àgbo ilẹ̀ tútù àbí báwo, torí ewé coriander táwọn ń tà yẹn kò lè ṣiṣẹ́. Ewé yìí ò lè ṣiṣẹ́ láti sinẹ́. Ẹ mọ̀ bó ti yá wèrè gan. So tá a bá ní ká bá wọn fọwọ́ líle mu, kò ní nice. Hmm? Ẹ jẹ́ ká gbé wọn lọ lé, bá mi sọ fún Latifa. Ó lọ ṣe àǹtí Tòkunbọ̀.
Torí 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 Starboy, mo yẹ ilé tí ẹ̀rọ mi létí Starboy ti sọ pé tí bá ti ń bàjà pé wèrè mo máa ń bàjà.
Yeah, láti sinẹ́, ẹ má máa pariwo, ẹ má máa rojú, ẹ má yẹ kó fi tiwọn kó bá yín o.
Mo ti gbọ́, mo ti gbọ́,
Ẹ káwọn èèyàn máa sọ pé nǹkan ti ń ṣe láti sinẹ́ náà, you know.
mo ti gbọ́.
So láti sinẹ́, so dáǹtí Tòkunbọ̀ ṣe wá wà yẹn sìn yìí, bó ṣe wà yẹn sìn, bó ti sọ pé wọ́n ti ní psychotic issues and all that.
Ma. Ẹ. Ẹ. Psychotic issue, yes.
Kí lẹ rò pa lè ṣe? Kí lẹ rò pa? Nítorí mi rò pé oògùn òyìnbó lè ràn wọ́n mọ́ o. Wọ́n ti ṣi èrè, wọ́n ti wá ń sọ kátikàti. Ẹ káàtì Tòkunbọ̀ máa sọ pé àwọn ní proof ibi tí odindi ọmọ ọmọ gidi Latifat tó ti ń bá àwọn ọmọ amúgbó, tó ti ń bá wọn ṣe, fún òun ní proof ẹ̀ lọ́wọ́. Kò dé ní dá fún yín àǹtí Tòkunbọ̀. Ẹ ní sórí ire tẹ́ bá mú proof yẹn jáde.
Ah!
Àǹtí Tòkunbọ̀, wọ́n máa wá yín tì ní.
Ah!
Tẹ́ ẹ bá fi ọmọ Latifat lọ́rùn sílẹ̀, tẹ́ ẹ bá fi àwọn ọmọ Àbíkẹ́ lọ́rùn sílẹ̀, tẹ́ ẹ bá fi gbogbo youth lọ́rùn sílẹ̀, ó lọ sí olórí burúkú ara yín, nǹkan rẹ̀ wù yín. Lọ́pẹ́dẹ̀ wí tó ń ṣe ẹ máa lọ sún àǹtí Tòkunbọ̀ àti wà ní graduating season l'Amẹ́ríkà, ẹ má tún lọ já àwọn ọmọ gbé o. Ó lọ sí olórí burúkú ara yín.
Ah!
Tí wọ́n ti sọ fún wa sí pé drop out làwọn ọmọ yín, wọ́n ní wọn ò lọ sí school. Pé tí wọ́n máa lọ já àwọn ọmọ ọlọ́mọ gbé pẹ̀lú graduation gown nìyẹn. Ok, àǹtí Tòkunbọ̀, ẹ má bínú, ẹ má bínú, ó yá, ẹ yẹ ká ṣe báyìí.
Oya.
Èmi personally mo volunteer, màá bá yín lọ rán Anna lọ sí adult school. How about that?
Adult.
Let's do it that way.
Adult.
Ṣe mọ̀ pé wọ́n sùn ní, ṣe mọ̀ pé nǹkan rẹ́wùn yìí ó lè ti bọ́ fún yín, but it's not too late. Fún àwọn ọmọ yẹn o, it is not too late. Bó lò ṣe ara yín, èè ní díẹ̀ náà ni. Tẹ́ bá ráwọn olóríire tó máa ràn yín lọ́wọ́, orí burúkú tẹ́ ti ṣe láti bẹ̀rẹ̀ ayé yín, láti ibi tẹ́ ti ń bọ̀, àǹtí Mary ló mọ history yín. Àǹtí Mary ò dẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀. Àǹtí Mary ẹ̀dẹ̀ lájúlẹ̀, ẹ̀dẹ̀ lájúlẹ̀, ayé ọ̀rẹ́ yín dẹ̀ bàjẹ́ báyìí. Àǹtí Mary, wọ́n ní a friend in need is a friend indeed. Níbo lẹ wà?
Aunty Mary.
Ẹ àǹtí Mary, ẹ̀ẹ́dẹ̀ ń wo Tòkunbọ̀ Bàjẹ́ báyìí, but kò sí wàhálà láti sinẹ́.
Ma.
Ẹ jẹ́ kó máa ṣorí burúkú náà tá a ti mọ prognosis àti diagnosis àti whatever tó ń ṣe ipò ní psychotic problem ni.
Psychotic problem.
Àwa ẹni rè a máa volunteer iye kí iye tí oògùn ẹ̀ ò bá máa jẹ́, torí èmi ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àǹtí Tòkunbọ̀.
Ṣé kìí ṣe irú ṣé kìí ṣe ìyá ìbánusọ, ṣé kìí ṣe irú oògùn tí kílẹ̀ orúkọ ẹ̀ máa ń lò yẹn tí àwọn náà máa ń tọrọ owó rà, àti Olúnlọ́yọ̀, ṣé irú oògùn yẹn làwọn náà máa ń lò?
Àǹtí Tòkunbọ̀ gbọ́dọ̀ kú. Ah, no, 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 no. Extra strength ni Yawale máa need o. Eh? Ah, Olúnlọ́yọ̀ kẹ extra strength làwọn tún máa need láti sinẹ́. Mo dẹ̀ ti ń bá Ọlọ́run, mo dẹ̀ ti ń tọrọ nǹkan kan fún àǹtí Tòkunbọ̀.
Ṣé pé oògùn wọn máa yàtọ̀?
Ẹ mọ̀ pé mi ti ń sọ láti ilẹ̀. Àǹtí Tòkunbọ̀ gbọ́dọ̀ kúkú òjijì o. Ọlọ́run ò ní jẹ́. Ẹ́ àǹtí Tòkunbọ̀ tó jẹ́ pé wọ́n máa gbápá wọn kò ní ṣe é gbé.
Àmì.
Wọ́n máa gbẹ́sẹ̀ wọn kò ní ṣe é gbé.
Ah,
Àǹtí Tòkunbọ̀ tó jẹ́ pé orí wheelchair náà máa wà. Gbogbo àwọn ọmọ wa tó máa wá di doctor, tó wá di nurse, tó jẹ́ medical practitioners, Ọlọ́run máa bá wa fi ike ìtọ̀ àti ike ìgbẹ́ wọn fi gún wọn ẹni tó ló ń ṣe ara yín.
ẹ ah
Aṣáà ní ká help situation yín, aṣáà ní ká treat yín, bọ́ wọn ní gún wọn lábẹ́rẹ́ ẹkú, bọ́ abẹ́rẹ́ tó fi máa sustain life wọn, tó fi máa rí gbogbo nǹkan burúkú tó gbélé ayé wọn ṣe, òun lọ́lọ́run máa bá mi yọ̀ǹda.
ah ẹ
So ẹ jẹ́ ká fi wọ́n lé, olòṣì ni wọ́n, wọ́n ti ya wèrè.
ah, ẹ bá mi block kọ́lá yìí, ẹ bá mi block ẹ.
Starboy ti sọ. So láti sinẹ́ kẹ́ni nice day.
Má ah mo ti gbọ́, mo ti gbọ́,
Ẹ má ṣe wàhálà jù o, wèrè làǹtí Tòkunbọ̀ o. A dẹ̀ ti gbọ́ tipẹ́tipẹ́, àfúrá ni. Ẹ́ ọmọ tí ẹ̀wọ̀n kan náà ti sọ pé wèrè ni wọ́n máa ń gbàgbé nǹkan.
máa fura, á dẹ̀ ti fura báyìí.
Àǹtí Tòkunbọ̀, ẹ má gbàgbé eléyìí o, chat eléyìí kẹ lọ save o, kẹ wá note ẹ̀ down.
Oh.
Pípọ́ lọ́wọ́ ò ní fi kó òjijì pa yín o. Ah, àmọ́ ẹ máa jìyà. Definitely. Ó dàárọ̀.
Ẹ bá mi block, ẹ bá mi wá gbogbo àìdù bánú sọ, kẹ bá mi block gbogbo everywhere tẹ bá ti rí bánú sọ, kò bá yẹ lórí X ni, kò bá yẹ lórí Instagram ni, kò bá yẹ lórí Twitter ni, ẹ lọ bá mi block ẹ dànù. Ìwọ ló ìyáwálé, a ó máa kẹ ẹtì, a ó máa kẹ ẹtì eléri ibú. Pẹ́ẹ́rì mò ń bọ̀, ó kù 10, ó kù 5 minutes, mo ti ṣe tán. Mhm. Hello, hello,
Ah, hello.
oh, hello, kọlù mi ti jà. Hello,
Ẹ kú ètò.
àwa ni ẹ o.
Yes, sir.
Ṣẹwà?
Mo kàn ní kí bá yín. Yes, sir. Adúpẹ́ sir, àwọn family nǹkan.
Alhamdulilayi.
Yes, sir. Mo ní record tá àǹtí Rìkẹ́ ṣe fún wọn how many years ago. Tẹ bá gbọ́ chat yẹn dáadáa, wọ́n ní wọ́n máa ń kóògùn, wọ́n máa ń lọ ń tà.
Yeah,
Tẹ bá gbọ́ chat yẹn dáadáa, ibì kan chat yẹn pé wọ́n máa ń kóògùn yẹn, wọ́n máa ń ship ẹ̀ lọ Nàìjíríà, wọ́n máa ń lọ ń tà.
yeah, lọ Ìbàdàn, ẹ wọ́n máa ń lọ tà ń Ìbàdàn.
So bóyá àwọn ìtò yẹn kan ti lò látijọ́ yìí tí wọ́n lò tán lọ tà, òun ló jẹ́ kí gbogbo ẹ̀.
Òun ló wá di gòbè.
Ẹ̀hẹ́n. Nǹkan tí mo ní kí n bá yín dá sí nìyẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan ma.
Yes.
Sórí wọ̀ tí máa ní fún ẹ ń ṣó. Shut up,
Màá fi.
shut up, shut up. Hello. Sórí wọ̀ tí máa ní fún ẹ ń ṣó.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ kúṣẹ́ náà.
Káwa nìyẹn.
Ṣé rí ọ̀rọ̀ Esabod? Ọ̀rọ̀ ẹ̀ dàbí wọ́n ń pe wèrè ní wèrè ni. Wọ́n ló ń fi gbá ewúrẹ́, ó fi ń ṣe kinní kan.
Ó fa apá ewúrẹ́ jiná.
Ṣé ẹ dẹ̀ wá rí ilé ayé yìí? Gbogbo ẹni tó bá ti ń ro ẹ̀fọ́ ìkà fún ọmọlàkejì ẹ̀, tó bá pẹ́ títí títí, àwọn ọmọ ẹ̀ wọ́n á jẹnú ẹ̀. Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìkà ìwà tó ń ṣe kiri, èrè ẹ̀ lòun náà ti rí lọ́jọ́ ayé ẹ̀ yẹn kó tó kú. Ó dẹ̀ máa ṣe pẹ́, ó máa jẹ́ pẹ́ ìyà tó ń jẹ yẹn. Ẹ̀yin ò tí a rí bó ṣe wà nínú ilé yẹn, á máa ké nì, á kàn bọ́ síta, á ṣe bí èèyàn gidi.
Àwa fagídí dun, á fagídí dunnú.
Bá lábíamọ làwa náà. Ó ti yé yín. Òkè tó bá ní kó má bọ́ sí orí Facebook mẹ́ni tíṣẹ́ ò mọ́ lára, ṣé iṣẹ́ kí ẹ̀ tó ń ṣe tẹ́lẹ̀ ló fẹ́ padà sí?
Àtọ.
Ewé tó ń dì, gbogbo èèyàn ti mọ̀ pé irọ́ ni. Tí ò bá bọ́ síbẹ̀ mọ́, àwọn tó ń polówó ọjà lọ́dọ̀ ẹ̀, wọn ò ní polówó ọjà mọ́.
Starboy.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí náà, èmi àti ẹlẹgbẹ́ ọ̀dọ̀ inú àárín àwọn ọmọ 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 mi ni mò ń wà.
Ẹ jẹ́ ẹ Wà ẹ ń wà bẹ́ẹ̀, ẹ ń wà níbẹ̀ pẹ́pẹ́pẹ́, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ.
Tínú mi ń dùn. Àmín. Ẹ̀yin náà á dàgbà.
Àmín, àmín.
Tínú mi ń dùn ní gbogbo ìgbà, táyọ̀ mi ń kún. Tí n bá ráyè, máa wò yín, ẹ̀yin tí mo nífẹ̀ẹ́ sí. Máa wò yín, máa wo ẹ̀pá gbó, mò ń wo lẹ́gbàá náà. Ṣó ti yé yín? Òun wá jó bó ṣe wà yẹn, ọ̀rẹ́ ohun ẹ̀ máa ń bí mi nínú pé àgbàlagbà tó ń ṣe báyìí. Kí ni lórí owó tá a máa ní, a ní títí wa, a ní àná tàwọn ọmọ wa. Ṣebí kéèyàn lè jèrè ọmọ ló ṣe ń bímọ. Àwọn tí ò tí ì bí tó ń gbàdúrà, Ọlọ́run á ṣe tiwọn náà fún wọn.
Bẹ́ẹ̀ni. Inshallah, àmín mà.
Ẹni tó wáyé tó bímọ tó ṣe bí tẹsábọ̀ ti ṣe ṣe yẹ, ó pasán ni. Ó dà ẹni tí òwò tiẹ̀ láwò ṣe dáadáa, ẹ máa wò báwo ló ṣe fẹ́ kí tẹlòmíì yàn nígbà tí tiẹ̀ ò yàn.
Àtọ Kò lè ní experience ẹ̀.
Ṣáà gbogbo èpè tó ń ṣẹ́, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ, orí àwọn ọmọ ẹ̀ ló ń dà sí. Ẹ̀ wò wọn, ẹ wò àwọn ọmọ ẹ̀. Ẹni tó ń ṣe dáadáa, ó sì ń bẹ Ọlọ́run pé káyé àwọn ọmọ òun dà.
Not to talk of.
Ká má wá sọ ẹni tí ó ń ṣépè fáwọn, kéèyàn bọ́ sí gbangba máa ṣépè fáwọn. Àní iṣẹ́ rí nígbà tí mi ò tiẹ̀ tí ì tó èjì yìí, mi ì mọ ọmọ ọlọ́mọ búkà má sọ pé ọmọ tèmi. Táwọn ọmọ mi bá ti ṣẹ̀ mí, àdúrà mo fi máa ń bá wọn sọ̀rọ̀. Bíi kí n sọ pé à ó rẹ́nu ẹ̀ bó ṣe rí, ìwọ ọmọ lóríire yìí, ìwọ ọmọ, ṣó ti yé yín? Àwọn ọmọ ọlọ́mọ gan bẹ́ẹ̀ náà ni. Nítorí ẹ wá, tẹ bá rí àwọn ọmọ mi, ẹ bá mi yin Ọlọ́run lógo, nítorí pé bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe ni mo ṣe ń àwọn ọmọ ọlọ́mọ tí mo tọ́nà, àwọn èyí tó wà l'Amẹ́ríkà wà l'Amẹ́ríkà, àwọn èyí tó wà níbí wà níbí, tí kì í wọn ṣọmọ tèmi.
Alhamdulillah, alhamdulillah.
Èèyàn àgbàlagbà wá bọ́ síta máa ṣépè, wọ́n sọ sọ sọ, tó bá tún yá tún bọ́ ta, á ṣépè fáwọn tó ń pè, á ṣépè fáwọn.
Ẹni bá bá sọ tọrọ á mú bú.
Amúbú ìyẹn ò ń ṣàgbàlagbà, kì í ṣe àṣẹ́rí kò éèjì tó ń sọ yẹn gan kò lè tó bẹ́ẹ̀, nítorí tó bá tó bẹ́ẹ̀ á mọ iyì ọmọ. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bó ṣe wà yẹn, tó bá jẹ́ alábíamọ tòótọ́ o, á máa sunkún, á sunkún, á sún ẹ̀jẹ̀ nulẹ̀ ẹ̀. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ lénìí gan, inú ẹ̀ máa dùn pé òun bímọ.
Ọlọ́mọjà sí.
Ká má wá sọ ẹni tó ti dàgbà tó ti bímọ, wà wá máa ọmọ ọlọ́mọ, wà máa ṣépè fún wọn, wà máa parọ́ irọ́ ńláńlá, kò lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ̀rí tó náà mọ tèmi ilé Naira Marley ló tún lọ bá ta drọ́ọ̀gì.
Ara ń ta ni ó yẹ kẹ́yìn bẹ́ẹ̀ ni mọ́mọ́ ti yín.
Àbí?
Ṣé bẹ́ẹ̀ mọ́mọ́ ti yín? Ọlọ́run á túbọ̀ bá yín wò wọ́n, wọ́n á tún ṣoríire ju bó ṣe wà yẹn lọ.
Àmì mà. Àmì àti tẹ̀yìn náà.
Nítorí pé ẹ gbèrò ebi sí. Ṣé mo wo ṣó yín níjọ́ tọ́mọ yẹn tẹ́ ń ṣe tàbí fún ẹ tún bàbá àwọn ọmọ ìtẹ́ ní pé ẹ ti jà, ẹlẹ́ẹ̀tún máa wọ́nà láti lọ bá wípé sódà á lè ṣe bí ayé àwọn yẹn ṣe máa da gbogbo ẹ̀ la gbọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan mà.
Ẹni tó bá ti ń tún ayé àwọn ọmọ ọlọ́mọ ṣe, ayé tàwọn ọmọ tiẹ̀ náà máa da. Ẹni tó bá ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, lábẹ́ bó ti wù kó rí, kò lè jèrè ọmọ, ayé ọmọ tiẹ̀ náà máa bàjẹ́.
Àmì mà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Òun ló ń ṣẹlẹ̀ sásábọ̀dù. Òun ló ń ṣe ẹ̀kan rí tó ń bọ̀ tà ní ẹ̀rí tó ń gbẹ, á ti jókòó, á ti wò ó. Yàtọ̀ sí pé o tó bá jẹ́ pé ó ti fa ayé àwọn ọmọ yẹn ti dájọ́ o, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ pé òun ti ba ayé wọn jẹ́ o. Ṣẹ̀rí á máa sun ẹkún, á sun ẹkún kíkorò pé kí lè rè òun láyé, kí lè rè gbogbo ìpolówó ọjà tó ń ṣe tó ń gbowó ẹ̀.
Ẹ ṣé gan mà.
Ẹ wò bí mo ṣe jókòó yìí, mo ti tún lè ṣe, mò ń retí àwọn ọmọ mi àtàwọn ìyàwó wọn tó máa wá bá mi lẹ́ni Sátọ̀dẹ̀ yìí, tó máa wá kí mi every two two weeks.
Àbí?
Àwọn míì gbọ́nà dídí wọn máa wá. N tá à ń jẹ lérè nìyẹn. Ẹni tó bá ti dàgbà, àmì àtẹ̀yìn náà ṣe.
Ẹ jẹ́ pẹ́ mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà. Thank you very much. Ẹ ṣé gan mà. I am Perry, mò ń bọ̀ jọ, mò ń bọ̀, máa ṣe tán sí. Mò ń bọ̀. Get yourself ready. It's only 2 minutes. Mo gbọ́dọ̀ gbọ́ nǹkan tó sọ tán.
Fọ́tò yẹn hàn tẹ́ ẹ bá kánjú.
Ìyẹn mo máa ń sọ fún àwọn tó máa ń lọ ṣe ṣó pé wọ́n bú mi. Tó bá bú mi, tó tí o bá gbọ́ pé mo bú ẹ tó lẹ́ evidence, be careful. Evidence lélẹ́yìn sìn. Bó ṣe tó bá fẹ́ jẹ́wọ́ pé wọ́n bú ẹ, wàá ní kí wọ́n send ibi tí wọ́n ti bú ẹ, kán send ẹ̀ sí ẹ. Ìyẹn ló máa rí, ìyẹn ló máa play láti fi respond ẹni yẹn padà. Bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ tiwa nìyẹn.
But nítorí time, torí tí Instagram bá ní 4 hours tó pé àjẹkù tún di jọ́ mi tó
Perry, are you ready?
They don't have. Báwo ni wọ́n ṣe ní sọ wípé ayé ọmọ rẹ̀ bàjẹ́?
Yes.
Okay, jẹ́ kó play tán.
I'm just using that as an example for you that what is happening in their life, like Bukky Jesse.
2 minutes ló kù, 2 minutes. Ẹ power tap, ẹ power tap àti dé.
In tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn òun ni wọ́n fi máa ń sọ̀rọ̀ fẹ́mi. Ṣebí àwọn ọmọ mi bí mo bí wọn sí, wọ́n ti dàgbà náà, èyí tó wà 20s, èyí tó wà 40s wà nù. Ǹjẹ́ lórúkọ wọn lórí Google for any crime? Olórí burúkú máa ń ṣàǹfààní ilé ẹjọ́. Kò sí kankan nínú ẹ̀yìn ìgbà yẹn. Olùgẹ́ kan ní òun kọ́ ló gbé Láìdé wọlé o. Wọ́n máa ń sọ kíní yẹn fún yín o. Ti fi fídíò Láìdé, very pretty girl, ó ti fẹ́ wọlé télọ̀ ní ìsìn. Ìyẹn náà tún bímọ méjì fún. Ẹ mọ reason tí láti fi ń bímọ kélekèle tó fi máa ń ná àwọn ìyàwó ẹ̀, child benefit àwọn ọmọ, just like bó ṣe gbowó lórí ọ̀rọ̀ Mohbad. Ọjọ́ tí mo lọ ka mọ́lé ní last year tí mo fẹ́ nà ní láti, the video is on YouTube, tó ń sá mọ́tò 91 year ó ní Fiat Punto.
Hey.
Mo fídíò ẹ̀, mo gbé sórí Facebook, Fiat Punto 91. Ṣáyé ṣì ń lo Fiat Punto?
Ṣé Fiat Punto 91 wà? Starboy, ṣé Fiat Punto 1991 ṣì wà? Ẹ Fiat Punto anyway, tó bá yẹ 1991, nǹkan tó wò mí ká ni mo lọ rà. Are you getting me? Mi ò lè gbà wín mọ́tò filẹ̀. Ṣèbí mọ́tò ṣì ni, kò ṣáà ṣe carton, kò ṣáà ṣe carton. Fiat Punto 1991, 1991.
Ó scrape yard ló ti rà.
Kí mọ́tò mi dà?
Láti ò ní nǹkan kan ní Nàìjíríà.
Mò ń bọ̀, ẹ jẹ́ n fi hàn yín.
Kò ní nǹkan kan. Bébí ṣe máa ń fi àwọn evidence tèmi hàn yín, ẹni kò fi evidence hàn wá. Evidence ní eyé máa fẹ́ máa kẹ́ máa já ń balabala. So Lati has no life. Wọ́n pe kinní kan ní green card ló máa kọ́kọ́ ní ní Dublin kó tó ní Irish passport ní Ireland. Torí criminal record Lati.
Ah, ìyẹn kọ́ ló máa pèsè, ìyẹn kọ́ ló máa pèsè.
Àwọn passport àwọn ọmọ Samantha tó ti expire olùmọ̀.
Jẹ́ ń pè Starboy, ìyẹn kọ́ ló máa pèsè. Ó ní mò ń lo Fiat Punto 1991. Bẹ́ẹ̀ni, mò ń bọ̀ jọ ń turọ̀ lọ́hùn, last stage mo dé. Starboy, Starboy ń pè mí, ó ti play tán. Hello.
Hello.
Hello Starboy, báwo ni?
Ah, ṣé ìyá wèrè ẹ sì ń gbó bí ajá ni?
Ah, ó sì ń gbó bó ṣe ń gbó o, ó sì ń gbó.
Ah, wèrè ẹ̀ tí ì sàn
Ó mọ̀ pé ó máa gbókù ni.
Wèrè ẹ̀ ò tí ì sàn lára ẹ̀.
Láéláé.
Ah, bóyá kò lo antipsychotic ẹ ni.
Oh my God, aunty
Ẹ mọ̀ pé olórí burúkú ni, ṣé mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́. Mo ti sọ pé àwọn tó bá da lóhùn náà, Ọlọ́run máa dán máa lo antipsychotic kí ayé wọn dàbá yẹ Esabod, olórí burúkú, ọmọ Fóyèkẹ́. Olórí burúkú ara ẹ̀, ẹ̀rí pé wá ń sá fún mi.
No, ó ní ó ní tó bá bọ́mọ òun sùn, ó ní kó ní o ò ní contact number ẹ̀, pé kó sọ last number ẹ̀, pé kí ló last number ọmọ òun.
Ẹ ẹ ah, Ẹ bá mi sọ fún olórí burúkú ẹ̀ tó ń la antipsychotics tó pé ṣó kó fẹ́ kún pé wòrìwòrò ọmọ ẹ̀ jáde ni o. Òkè ẹ sọ fún yín pé olórí burúkú ara ẹ̀, ọmọ Fóyèkẹ́, ẹni pé òkè mò ń bọ̀ lọ́la, pé wọ́n máa ṣí TikTok lọ́la. Ó yá, ẹni kó wá join mi, olórí burúkú ara ẹ̀, ẹni kó fìtìjú kó unblock.
A máa welcome ẹ lọ́la. Time wo ni ọ̀la?
Ṣé ń gbọ́? Ah, ní 10 10 kìíní náà máa ṣí TikTok mi.
All right.
Ṣé ń gbọ́?
Clearly.
Ọ̀sìnwín ni. Ẹni pé kí ló tó ń sá fún mi, ẹni kó má sá fún mi, ẹni pé kó face mi, ẹni kó face mi, kó má sá fún mi. Ok, kò sá fún wọn gbogbo àwọn tó kù, kò sá fún àwọn tó kù. Kí ló dé tó ń sá fún mi? Ẹ sọ pé kí ló tó ń sá fún Starboy? Ẹni kó má sá fún mi rárá, ẹni pé kó face mi. Ṣègbó ti gbé false accusation jáde, àwọn èèyàn dẹ̀ gbàgbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa ẹ̀yin ló mọ́tò 90 something. Ṣé ìyá yìí ṣe rí pé wèrè nìyá yìí? Ṣé kò mọ mọ́tò tẹ̀ ń lò ní?
Ṣé kí Fiat lélẹ̀?
Àbí Ṣé ìyá Esabod mọ mọ́tò tẹ̀ ń lò ní?
Ọdẹ ni.
Ṣé ìyá Esabod rò pé bí ayé òun ṣe bàjẹ́ ní ayé ẹ̀yin náà? Ṣe rí pé orí ìyá Esabod yóò pé? Ẹ ṣẹ́yìn gan ẹ ṣe gbogbo àwọn olóńfọ́lù ẹ̀ náà, àwọn olóńgbọ́rọ̀ Tó ìyá tó ń lo antipsychotic, ìgbà tó ṣe ṣọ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  tẹ́mi Starboy fi wọlé lára tí mo fi jábàálẹ̀ ọmọ ẹ̀, kò mọ̀ o. Ìgbà tó ṣe ṣọṣọṣọṣọṣọṣọṣọṣọ tí mi Starboy tí mo fi fọ́mọ ẹ̀ lóyún, kò mẹ́ni tó fún lóyún tó fi mú wá sí London, ó sì tún ṣe ṣọṣọ ṣe rí pé ìyá Esabod ó sì tún antipsychotic tó lò ní. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé gbogbo ayé ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ ẹ̀.
Antipsychotic, ó dà pé kò lo oògùn yẹn ni. Ṣé mo pé tó bá ti lo oògùn yẹn ló máa wá sórí tó máa ṣe ṣọ̀rọ̀. Ẹni kí ìyá ló tó lórí burúkú tó ra antipsychotic, ẹni kó má sá fún mi, ẹni kó fèsì mi. Ọ̀la máa jáde lórí TikTok lọ́la, ẹni kó wá bá mi, kó gbé àná wá. Tó bá fi ń dá ayé lójú pé kò sí nǹkan kan, ókè kó fún wa l'authorization, ó yá ká gbé òru ẹ̀mọ́ jáde, ká fi ẹ̀ máa jẹ́ ṣe kí ni, ká fi máa jó so bí 2024.
Wàá bá íńtánẹ́ẹ̀tì jà o, wàá bá íńtánẹ́ẹ̀tì jẹ tó bá gbérú ẹ̀ síta o.
Ah ah, ẹ sọ fún òkè, ẹ sọ ṣe bó ń gbọ́ mi, kán send ọ̀rọ̀ tí mo sọ yìí sí pé ìyá Esabod, má sá fún mi, má sá fún Starboy. Starboy is calling you out now. Don't run away from me. Àwọn gbogbo àwọn tó ń bá ń ṣe kinní sí, you are not running away from them. Kí ló tó ń hide? Kí ló tó ń panic? Ṣe rí pé tẹ bá wò dáadáa, ṣe rí pé torí tèmi gangan ló ṣe panic? Ṣe rí pé torí tèmi ló ṣe panic?
Torí ẹ̀dẹ̀ rúmbà.
Ẹni kó má ẹ̀rù ń bà torí
Torí torí pé kò mọ nǹkan tó o ní lọ́wọ́.
Kò mọ̀, Ọlọ́run Elédùmarè, kò mọ̀. Tó bá mọ̀ ni kò ní.
Yẹn ló ṣe ń wáìnì ẹ ló ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pé tó bá ní nọ́mbà Anna lọ́wọ́, pé kí ni last four digits.
Ẹ̀yin ò ṣe sọ pé kí ló dé tánà ṣe ń pè mí pẹ̀lú private number? Kí ló dé tánà ṣe ń pè mí pẹ́ ní lórí private
Ṣé wò ní nọ́mbà Anna lọ́wọ́ ni?
Anna, kí ni fẹ́ fi nọ́mbà Anna ṣe lẹ́yìn ìgbà tí mo ti gbàgbé Anna, tí mo ti ṣe kí ni àní mo ti yọ̀ǹda ọmọ yẹn gbogbo máa kó ṣe lọ láti gbà wo láti 2009, láti 2000 and ìgbà olùṣùpá wa náà, lẹ́yìn iṣẹ́ òṣùpá yẹn tá a tẹ̀ ṣe kí ni ọmọ, mo ti delete, mo ti wo pé má pè mí mọ́, mo ti move on, mo ti move on pẹ̀lú life mi. Ṣé Anna ni bá fẹ́ máa gbé sórí abẹ́ ẹ̀mọ́ àwọn yẹn tá a ti jọ ṣeré ìfẹ́ lẹ́yìn ìjẹni? Ṣé Anna tún pè mí pẹ̀lú private number ní ọjọ́ òní náà? Ọjọ́ òní is not two three days ago.
Last week ló pè. No, last week.
Eh? Tó pè mí pẹ̀lú private number.
Last week.
Kí ló dé Anna pẹ̀lú private number? Because Anna gan máa gbọ́, ó máa gba bàbá aláya láyà ọ̀rọ̀ ẹnì kan máa bọ̀ lórí TikTok, wọ́n máa ṣí mílẹ̀. Esabod, ẹ bá mi fohùn yín ránṣẹ́ sí i.
All right.
Pé Starboy sọ pé má sá fún òun o.
All right.
Ẹni kó má sá fún mi rárá. Má sá fún
Starboy ní kó má sá o.
Má sá fún mi.
Má sá fún un.
Ẹni kó má sá fún mi.
Má sá fún un.
Má sá fèsì mi.
Ó máa jáde lọ́la, TikTok ẹ máa bẹ̀rẹ̀ lọ́la. The battle line has been drawn.
Lágbára lọ́run, ẹni kó má sá fún mi. Starboy Senior, Esabod, TikTok tó block yẹn, Starboy Senior yẹn, ó yá, unblock ẹ̀ padà, ó yá, kó wá follow ẹ̀, kó wá kó gbogbo àwọn ọmọ ewé ẹ̀, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ewé ẹ̀, àwọn ọmọ ewé ẹ̀, ó yá, máa kó wọn bọ̀.
All right. All right.
Kán wá gbọ́.
Ó ṣe jàre.
Má sá fún mi.
Òun gan ti gbọ́, ó ti gbọ́.
Irọ́ ló máa pa, irọ́, irọ́, àràbù, àràbù, irọ́, irọ́ ti ba yé ẹ̀jẹ̀. Ó sọ yìí pé èmi lọ jalè. Mo dé gbé fídíò tíbi tí nǹkan tí incident ti ṣẹlẹ̀. Àwọn ayé wa rò pa bọ̀bọ̀ yìí ò jalè, bọ̀bọ̀ yìí ṣé Esabod ní fídíò ibi tí màá tẹ̀kọ́ ó ti kọ́kọ́ dójú tì ní ẹ̀ kí tó wá máa bọ̀ lórí Anna gangan fúnra ẹ̀.
All right.
Olórí burúkú.
Tó bá dọ̀là, á join ẹ lọ́la lágbára Ọlọ́run. Á join.
Ó yá.
Wàá gbà yìí.
Ẹ̀yìn ayé.
Wàá gbà yìí. Ó ṣe gan. Perry jẹ́ fi wèrè ilẹ̀. Perry gbé mi débẹ̀. Perry gbé mi débẹ̀. Olórí burúkú tó kú bá bó ṣìrìn abórí burúkú rìn. Aláyé bàjẹ́, aláyé ju, alábẹ́jù ju, aláìlójútì èèyàn Galatia. So before kó tó switch to Perry, jẹ́ n gbọ́ music kí n tó switch to Perry. Perry wọlé kó wọlé. After the
Nígbà mo dojú tẹ̀bí, mo dojú tẹ̀bí, mo dojú tara, mo tún dojú tọmọ. Lẹ́yìn lẹ́yìn sọ fún mi pé mo dojú tàwọn family, àní mo dojú tẹ̀bí, ẹbí gan wọn ò jábọ́dẹ rìn mọ́. Ìbí ti sọ tẹ̀ bí Túnjí Abọ́dẹ, Túnjí Abọ́dúndé, wọ́n change orúkọ ni. Ebi ò bá yàn tán, wàláì mọ́gàjà Abọ́dẹ nìkan mo blog ẹ̀. Ebi ò mọ̀ bá yàn tán. Mo sọ pọ́kùnrin mo fẹ́ ṣe wá mi kò yẹ kí n wá lóbìnrin, mi ò bá yàn tán.
Oríyọmí, how are you? Àyànfẹ́, Lolly Sex, thank you. Perry, how are you? Let's get it rolling. Let's get it rolling.
Okay.
Let's get it rolling.
Sorry, one sec, please. And where did we stop yesterday?
Àyànfẹ́, are you there? Are you there yet?
Okay.
Ẹbí ni kì í ṣe ọmọ ọkọ, aláìní tìjú ní kọ́kọ́kọ́kọ́. Ìwọ ló bóṣó tó béèrè jẹ́ ńkọ́, ìwọ ló bóṣó tó béèrè jẹ́ ńkọ́ o. Bóyá àwọn náà ń dá sẹ̀ríà fún ní kọ̀ọ̀kọ́ o. Ó wá ń ṣìṣe bẹ́ẹ̀ ló tún fẹnu kọ́. Ó yẹ kó gba wọ́ọ̀dù nínú àfẹnukọ. Àǹtí mi Tòkunbọ̀ yìí dọ́kọdọ́kọ, àwọn kan náà tún ní gbọkọgbọkọ. Ìyàwálé Tòkunbọ̀ kẹjẹ ń fẹnu kọ́ o. Aláìní tìjú èèyàn yẹpẹrẹ tó ṣe bí abọ́dẹrìn dẹbí yẹpẹrẹ. Ẹ̀sọ́ ẹ̀ lóde ló fi dèèyàn yẹpẹrẹ ṣòrí ni.
Mo àló wà bíbọ̀ wọ́n hàn gèmí. Ǹdẹ̀ ti ṣí sìn.
Ó yá, restart fóònù ẹ. Ẹ̀yin panelist, ẹ bá fẹ́ join panelist, ẹ lè send the request straight away, kẹ́ ẹ mute tí bá ti ń wọlé níjọ.
Okay. I didn't hear you. Sorry. I didn't hear you. I'm just because I'm cooking, please.
Àyànfẹ́. Àyànfẹ́.
But you la pio pio. I find the la pio pio.
Oríyọmí, jẹ́ kí ó yá, why tó fi restart fóònù ẹ? Oríyọmí, how are you?
Mo àpá ẹkújọ́ mẹ́ta.
A fẹ́ lórí ẹkújọ́ mẹ́ta ṣẹ́ wa pa. Mo fẹ́ fi kọ́kọ́ rẹ̀ sórí nǹkan tó ń kà yẹn, ìtòrí ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ serious.
Oh, okay.
Ó ti yẹ.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ń fi hàn ẹ́ nǹkan tí tó bá parẹ́ ní bá wa ṣe nígbà tí Timothy Adégòkè. Àwọn nǹkan yẹn leléyìí, jẹ́ fún ẹ ní sample ẹ̀. Mò ń wá ẹni tó máa bá wa ṣe, máa gbọ́ o, something like this.
Kunle Adegoke began cross-examination of Adesola Adedeji. "How much is your salary?" She said 25,000 naira. "You grew up at Ile-Ife?"
Mo dẹ̀ rò lánàá.
She said yes. "You were at the chairman's
Oh, understand? Am I correct?
Mo rò lánàá pé kí n máa kà á, màá máa wá record ẹ̀.
I have something like that on my page.
Yeah.
Ẹ̀hẹ́n. Ṣe rí ńgbà tí Adédoyin, àwọn bàbá ìgbàǹgèdè mọ̀ ló fún wa ní update yìí.
Okay.
Ní live, live and direct, bó ṣe wà nínú kóòtù yẹn là ń gba update yìí straight away, lẹ́sẹ̀kẹsẹ̀. Gbọ́ gbọ́ kó lè understand, a máa wẹ̀ ní tó máa bá a ṣe.
house on 11th of November. Was it the same day you were arrested? She said yes. "Who else was present with you at the chairman's house?" She said Roheem Adedoyin. "Oyetunde Kazeem took the deceased to the rooms to select?" She said yes. "Both of them came down together?" She said yes. On the 6th of November, you
Anyway, mo kàn fi yẹn kọ́ ni mo bá wa, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́. Am I correct?
Yeah.
Ọ̀yà, Àǹtí Bọ́lá ṣẹwà.
Ó ga o, wàhálà kò sí lórí fóònù mi o.
Ẹ yọ restart fóònù yẹn, ó yá, mute kó restart fóònù yẹn, jẹ́ máa dáhùn.
Ó kẹ́ jẹ́ kí n kà lórí ẹ jẹ́ n fi àkáǹtì mi kejì wọlé. Ó kẹ́ ti fẹ́ ṣí.
Oríyọmí ṣẹ̀ṣì fẹ́ sáré sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ kíkà kínní yẹn. Ta ló fẹ́ sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀?
No, back up Pretty Perry ní mi o.
Ẹ backup ni wọ́n. Kí ló ti parí ẹ̀?
Okay, back up ni wọ́n. Alright.
Ẹ backup ni wọ́n.
Alright.
Àbáyọ̀fẹ́ àwọn méjèèjì backup.
Alright.
Ó ti ń open. Ká ní mo mọ ibi tí mo kà á dé mi bá ní kọ́kàn tí mo lọ sọ́kàn.
Sẹ́rí Oríyọmí, a gbọ́dọ̀ fi kí ẹ gbọ́ kínní dáadáa bá ṣe máa ṣe tó lè yí àwọn èèyàn ní pé ká ṣe báyìí.
November, you and Magdalene Chiefuna spoke? She said no, but on the 7th of November.
Láti snẹ́.
You said you were told that the
Bọ̀bọ́ yìí, very, very dark man ṣe kinní yẹn. Very dark man ṣe, ó wà lórí page mi.
Ṣe lè send ẹ̀ sí mi?
Ẹ máa mo ń bọ̀ ní ẹ máa ṣe bá program lọ́nà, ẹ jẹ́ kí n wo bó ṣe lè work.
Alright.
Wàhálà máa ti wà kẹ́.
Restart fóònù yẹn náà.
Nítorí sáà tẹ̀ bóyá kí n fa àkáǹtì mi kejì wọlé kí n kà á lórí fóònù ilé.
Ìwọ tó bá ṣe lè comfort fẹ́, wọ́n ló ní ló kó gbogbo fóònù dání, wọ́n ló mọ, wọ́n ló wà in control ẹ̀. Nǹkan tó bá fẹ́ ni kó sọ fún wa.
Mú bóyá network ní bíbá ẹ̀ mú bá ẹ bọ́tà.
Àǹtí Bọ́lá ṣẹwà? Àǹtí Bọ́lá, Ah, kí ló dé tí gbogbo yín dákẹ́ tẹ̀fẹ̀ dá mi lóhùn láàárọ̀ yìí? Ṣé ẹ fẹ́ ká ṣe ṣó ni?
Good morning. Ṣé bí bẹ́ẹ̀ ṣe wọ̀ online ni mo ti wọ̀ online pẹ̀lú yín?
Ẹ mú orí náà ní ìgbà tá ẹ fún mi, ẹ jíjà mi, ẹ jíjà mi.
Mo ti wọ̀ online, mo tún change fóònù mi nì. Mo change fóònù sí tablet.
Ẹ má yẹ ká dọ̀. Ẹ mọ̀ pé tẹ́ bá dọ̀lù èmi á dọ̀lù, mi ì dẹ̀ fẹ́ kẹ́ dọ̀lù.
No, a lè dọ́ọ̀lù ara wa. Èmi àti Daddy York ti jójójó láàárọ̀ yìí.
Irọ́ ni o.
Ah, ah. Èmi àti Daddy York la kọ́kọ́ wà online wọn láàárọ̀ yìí. Àti jójójó àti yan Ọlọ́run lógo.
Ẹ pẹ́ fún wa, my lovely sister, ẹ pẹ́ fún wa. A ní fi irú ẹ̀san àdẹ̀ ní fi gbà fúnra wa.
Àmì ò Jésù.
Ẹ wá lórí Facebook, ẹ fún mi ní star, ẹ jọ ẹ bá mi da star bolẹ̀, ẹ jọ ẹ jọ ẹ máa tiẹ̀ ṣàánú mi pẹ̀lú star bó tiẹ̀ jẹ́ tọrọkọ́bọ̀ díẹ̀ tó nínú nǹkan ní nǹkan àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, Samson Abrahala West, my olórí Williams, ẹ tiẹ̀ máa wò ó ṣe fún mi.
Pẹ́rí pẹ́rí gbogbo panelists àyànfẹ́ commenters, mo kí yín o.
Dúpẹ́ Sàláù, ẹ máa wò ó ṣe fún mi. Ọmọ Sàláù láyẹyẹ, Janet Art, my personal person láti Dante. Janet Art tí ń wò mí sìn mọ́ yẹ́ Dante. Janet Art, ó kàn máa gbọ́ update ní Janet Art is watching, àmọ́ kó wà pẹ̀lú ẹ̀ tọkàntọkàn, wà pẹ̀lú ẹ̀ tọkàntọkàn. Ẹ bá mi da star bolẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé mo ní yín náà, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ wà lẹ́yìn mi náà. Ta ló ń pe brother láti Annie? Yes sir, mo ń dáhùn. I heard it Temi platform that kí lẹ gbọ́ ní Temi platform. Lọ́lá Rex.
Okay. Ẹ̀hún ta ló rántí ibi tá a kàdé lánàá?
Hold on.
Mo fún un pé a kàdé ibi tí.
Hold on, Ọba Perry, one minute jọ. Do you have anything to say before we start our update?
Okay.
Good afternoon, sir. Good afternoon, everyone on the platform.
Janet Art.
Afternoon.
Ṣé gan sir, mo máa ń wo program yìí and this is my first time coming up. I only want to say that please, we are not no looking back, no going back. We want justice for Mohbad. Because many of people there in Nigerians, many of our youth, we are all Mohbad in the hands of these wicked ones. Tọ́pọ̀ àwọn ní olórí wa. So we are not going to relent. We are not looking back. Ah, bury anybody. We want justice for Mohbad. And I want to appreciate and commend your good work, sir. God bless you.
Thank you very much.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ ṣé, sir.
Àmín, ẹ ṣé gan. Thank you. Oya, gbé mi débẹ̀.
All right. Thank you.
Perry, gbé mi débẹ̀, gbé mi débẹ̀.
Before I read, please let's take this live to 50. Please keep tapping and share this live. Let's take the live to 30, 50, sorry, Black Widow.
Black Widow. Mi lè wait kàkà tàdúrà, tàdúrà ló dùn jù.
Ah, sure. Tí màmá Mohbad ló máa dùn jù.
Irọ́ ni.
Ẹ mọ̀ pé ti pa pẹpẹ ẹ̀rọ ń tà, so a máa tún máa kárọ̀ yẹn bíbá. But àdúrà yẹn wọ́n kà láàárọ̀ báyìí, mo fẹ́ faint lálẹ́ àná.
Lánàá tí mò ń gbọ́ briefly ẹ̀ lọ́dọ̀ York.
Ah, mo fẹ́ faint lánàá. Mo padà lọ jẹun ní ebi ò pa mí tẹ́lẹ̀ bọ́, mo padà lọ jẹun pé ṣé olóyè burúkú làdúrà ni.
Ó dà, èwo lẹ fẹ́ gbọ́? Ẹ̀já, èwo lẹ fẹ́ gbọ́? Èwo ni ká kọ́kọ́ gbọ́?
Mi ò kò lè jẹ́ pé a máa kéré tán, eléyìí ò ní pẹ́ tán.
Ẹ ọ̀yà.
Lẹ́yìn a máa sọ ìtọ́fẹ́ gbọ́ bóyá sí bàbá àdúrà Darusha or anything because it's like 400 page o.
Ah!
400 page, yeah. 400 page, yes.
Tó bá yẹ pé ààrẹ ni tó lè bá wa ṣe ní ọ́díò bí n ṣe bí eléyìí tí mo set yìí
And wàhálà mo rò lánàá pé kí n ṣe bọ́n ṣe rẹ̀ mí lánàá yẹn.
tó lè ṣe ni.
Ah, ṣe bí máa máa kà á ni. Ẹ̀dẹ̀ máa tí bá ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ màmá mọ̀ pé response wọn nìyẹn.
Ẹ nà ó. Wàá jẹ́ ń fẹ́ lẹ́yìn àdíà bó ṣe máa ṣe ni máa gbọ́.
Guest in room 305 was dead? She said no. Magdalene Chiefuna and I talked about the payment I made at Stanbic IBTC Bank and Wema Bank. You remember Hilton Hotel Honors was formerly Hotel Diganga? She said yes. The hotel was still under renovations as at the time of Timothy Adegoke's death? She said yes. Cleaners were on duty in the hotel? She said yes. Security personnel were on duty? She said yes. You confirm to the best of your knowledge that Rahman Adedoyin didn't enter room 305? She said yes. To your knowledge, Rohim Adedoyin didn't enter room 305 that day?
Máa wò tó bá change ni o.
She said yes. You recall other housekeepers were on duty? She said yes. The plasma TV at the reception is also used to watch television? She said no. The occupiers of 301 302 and 306 checked out of the hotel before you, Adesola Adedeji, closed? She said yes. The practice in the hotel is to check after guests had gone.
Mo fẹ́ jẹ́ tó bá change èèyàn yẹn ni mo fẹ́ kó gbọ́.
She said cleaners are to check. Cleaners must notify you everything in the rooms are intact. She said yes. During your interrogation, and no other lawyer nor Mr. Okon Edet Ita was present with you? She said yes, no lawyer was with me. Even at
Ó yá, bẹ̀rẹ̀. Ṣé o ti get ibi tá a dé? Perry.
Sorry, Mọ́mí Ọbalolúwa, ṣẹ̀ wá ń bẹ̀? Mọ́mí Ọbalolúwa,
Oríyọmí.
Má mo wà pẹ̀lú yín.
ṣẹ̀ wá ń bẹ̀? Okay, ó yẹ bẹ̀rẹ̀ láti page 137.
Page one thirty seven.
Sorry, 157. So bẹ̀rẹ̀ láti on the 12.
Ah, mo ń bọ̀ o.
All right.
Wait.
Ẹ take time yẹn, ẹ má rush, ẹ take time yẹn.
Ah, mo tẹ̀ fẹ́ take time náà because fóònù tó máa ṣiṣẹ́ yẹn gangan ni.
Okay. On the 12. Wàhálà àwọn ọmọ yìí pọ́n honestly. Mo ń bọ̀.
Ṣé ti rí?
Tí ẹ jẹ́ kí n kà á débì kan tí bá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So, hello guys. Good morning, good afternoon, good evening, anywhere you're screaming from. What will I say? This is Wunmi testimony at the coroner inquest on the oh, got it still. I cannot go up because I have to start from where I stopped yesterday. Okay, so I think this is where I stopped. The question they had to Wunmi, they said, question: can you describe where and the extent of the injury? So just a cut. That was the answer she gave the lawyer. So another question is this: a very minor cut? Yes, a minor cut. Question: The opening of that injury, was it one or different cuts? One cut. One minor small cut? Yes. Question: and this happened what time? I don't know. What date? September 10, 2023. What day of the month was September 10th? Sunday. Question: Sunday night, he had this injury. Answer: but after the show, we waited for like 2 hours, so I don't know if we had crossed to the next day. Okay, question. This show, was it a Saturday over Sunday or Sunday over Monday? Answer: it was a Sunday over Monday. Question: what day did the nurse that came to inject him came to the house? On the 12th. What day? Tuesday. So he suffered the injury Sunday over Monday, and between that time and Tuesday, the nurse came. Did he go to any hospital? No, he did not. Question: did anybody medically inclined attend to him? No. Question: this injury that you said was very minor, that we could just pass off. How was he feeling in relation to that injury? When we got to the house, I was mad at him Because of the incident. So I went to my son's room to sleep, and my husband is the type that doesn't like sleeping alone. And when he knew I was angry at him, he used Bami as this guy.
Uh-huh.
Ṣe bá ṣe ń sọ ibi tó bá fọ́ ni kẹ́ máa rẹ́rìn, bóyá máa dùn ní ẹ táwọn èèyàn máa gbọ́, ẹ máa rẹ́rìn. Ẹ má gbàgbé ẹ̀rín yẹn o. So Bami as this guy that he should come and ask for water from me. Then Bami knocked, and when I opened the door, I saw my husband. He was smiling at me. Uh-uh.
Sorry.
Àtẹ́wọ́ he was smiling at me and telling me sorry for everything. And I allowed him inside and he apologized for everything. And I said, "Let me see your hand."
Wow. Uh-huh.
He showed me and I said, "What does he want to do?" And he said, "The nurse will come tomorrow."
Yeah.
The nurse will come tomorrow. Yes, I massaged it with rub that night. I told him we should go to the hospital before doing that.
Uh-uh. Uh-huh.
Uh-huh. Okay, question. With the kind permission of the court, I want to remove my jacket and demonstrate something to her. Which of the two hands was it? Answer. I think it is the left hand. Question. You said a small wound. Was it a scratch or a deep cut? Answer. It was not really deep. It was just a normal cut, but it was removed. It was removing blood. Blood was gushing out.
Àǹtí Bọ́lá, ẹ mute.
Wọ́n wá béèrè question lọ́wọ́ pé blood was gushing out. Answer. It was just coming out, not gushing. Question. Just a bit by bit. Answer. Yes. Okay. Another question. You said you apply rub to that. Was it just an opening? Yes, it was an opening, not deep. Question. If you remove the first layers before the blood come out, there is a wastage part of our body. No, that means it was just a scratch. It was a normal cut. That was the answer she gave the lawyer. Okay. Question. Then you apply the rub. Answer. What happened is that when he came inside my room after apologizing, I said, have I seen his hand? And I said we should go to the hospital. And my husband won't go to the hospital because of some certain things. And I said, "You cannot sleep like this." And I checked around. I wanted to give him paracetamol.
Uh-huh.
Yeah, ìfẹ́. But there was no paracetamol, and I saw a rub, and I used it to massage the side. Ó pọ̀ fún Wùnmí o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Answer, the side, the flesh till the next morning. He wasn't even feeling pain. And he said the nurse will come the next day. So we slept and we already in another day on Monday morning because he got home around 3 a.m. or so and he slept till around 1 p.m. the next day. How can someone sleep from 3 a.m. till 1 p.m. the next day o? Ẹ̀rí ń pọ̀ fún Wùnmí báyìí.
Tó lògùn oorun ni.
Ah, I don't know o. Bóyá ká bí Wùnmí lápíópíó o. A ní ẹ máa rẹ́rìn bàbá ṣe ń sọ̀rọ̀. Ah, inú tẹ̀ mọ́ kí n ṣe.
Sorry, má bínú. Sẹ́yìn àwọn tó kù ní.
Okay. Okay, yeah. Question. So he slept too close to 9 hours between 3 to 1 p.m. Yes. Was he beside you? Yes, beside me and my baby. Question. Who woke up first that day? I was the one. Question. And when you woke up, he was still sleeping? Yes. How was his sleep? He was sleeping fine. No issue.
He was sleeping fine. Question. I'm asking you because you said he was tired, and I asked, was it because he exerted too much energy or because he was not feeling too well or restless? Mommy Oriyomi get set to answer because of the stress. Because of the stress. Question. This particular time, he slept for the length.
Ẹ máa sọ page tí máa ti start o.
No problem.
Yeah.
Because of the stress, this particular time, he slept for the length of time. Yes. Question. You woke up, your baby woke up, and every other person woke up and attended to the morning chorus. Not everybody was awake. They used to wake up very late that in that house. Everybody in the house, including my husband, sometimes they wake up around 7 p.m. Question, including this Ajishebiri? Yes, all of them. I woke up, attended to my baby, preparing rice and sauce for all of us, and I came back inside. I was the one that woke him up. Babe, you need to be awake. Oh my God, see love.
Uh-huh.
Uh-huh. What do you want to do to your hand? And he said, the nurse will come. He doesn't want to go to the hospital. Wow, what a lovely wife. Mm. That was on that same Monday. Yes, in the afternoon. I was the one who woke him up around 1 p.m. A question. But throughout that day, the nurse never came. The nurse never came. And nobody attended to that one. Yes. Around what time did the nurse come? Around 1 p.m. or 2. Question. That means for over 48 hours, apart from the rub. Oh yeah, bẹ̀rẹ̀ láti 164.
164.
Yeah, 164. Ní under nǹkan tá a kà ní 61, 61 lọ́kọ sí.
Wow. Ah, okay, 61, page 61.
Yeah, 61. So ìsàlẹ̀ tí ìsàlẹ̀ yẹn lè máa kà ibi tó ti ní and Bami brought him Panadol.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n wá.
Ẹ take time yẹn, take time.
Okay, mo ti wà ní page 61 nísìnyí, but mo ní ẹ̀jẹ̀ wọ́n kọ Mrs. Abiodun Kọ́láwọlé.
Not 61, 161, 161.
Is that right? 161.
Yes, yes.
161. Oh, mo ò tí ì débẹ̀ o.
Ẹ máa fà lọ sókè.
Mo ti ń fà lọ o. Wow. Wow. 161, 140. Wow. Yeah. 161. Yeah, mo ti dé 161.
Níbo lẹ wà ń bẹ̀?
So, mo ti wà ní 161 sí. Níbo ni
Ẹ bẹ̀rẹ̀ láti question. That means for over 48 hours apart from the rub.
ẹ?
Ẹ tí rí.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ka bí tó ti bẹ̀rẹ̀ ní 161 yẹn because of the stress.
Okay, yeah. You can start from there.
Ṣé mo wà ní right page?
Okay, yeah. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Okay. Answer, because of the stress. Question, this particular time, he slept for this length of time? Answer, yes. Question, you woke up, your baby woke up, and every other person woke up and attended to their morning chores. Answer, not everybody was awake. They used to wake up very late in that house. Everybody in the house, including my husband, sometimes they woke up around 7 p.m. Wow. Question, including this Ajishebiri? Answer, yes, all of them. I woke up, attended to my baby, prepared rice and sauce for all of us, and I came back inside. I was the one that woke him up. Babe, you need to be awake. What do you want to do to your hand?
Uh-huh.
And he said, the nurse will come and he doesn't want to go to the hospital. Question, That was on that same Monday? Answer, yes, in the afternoon. I was the one woke him up around 1 p.m. Question, but throughout that day, the nurse never came? Answer, the nurse never came. Question, and nobody attended to that wound? Answer, yes. Question, around what time did the nurse come? Answer, around 1 p.m. or 2. Question, that means for over 48 hours apart from the rub? Then, answer, and Bami got him Panadol. Question. Question. You said it was a scratch? Answer, yes. Question, not an open wound. Not an open wound? And answer, it was a wound, not as deep as you think. Question, we shouldn't be talking about infection? Answer, yes. But the second day, the hand was swollen. Question, was it close to the elbow? Answer, no, it was just like a cut. This side of the hand demonstrating. Question, I'm sorry to use your hand. Still raise your hand. If you are saying the hand was swollen, can you describe the bugness? How much did it bug? Answer, I do not know how to explain. Question, okay, let's use this book. If this is the face of the hand demonstrating, but you can say it was swollen. Answer, yes. We are now on Tuesday. Question, throughout Monday, the nurse didn't come, and on Tuesday, the nurse that came came in the afternoon. Answer, yes. Question, how was he on Monday, Tuesday, up to the point the nurse came? Answer, he was fine. He went downstairs to play with his workers. He was fine. We gisted all through Monday. Wow. Fabulous. Question, did he make any reference to the fact that his hand was swollen? What was going on? Any apprehension about it? Answer, yes, he was feeling pain. Question, was he free to move his hand? Answer, yes, he was free. And he even had his bath that day. Wow. Question, when the nurse came that day, what was the first thing she did? Answer, she tried to check. Okay. Question, his vitals, his temperature. Answer, no, she did not. She didn't. Okay. Question, she didn't do any of that? Answer, she didn't. She checked the wounded part and I can't remember. Wow. Okay. Question. The nurse came. She asked for the patient and you took her to the patient. Then what happened? Or she never asked what happened. She just brought out the injection. Answer, she asked. Question, then you showed her. Did she feel the hand? Answer, she did. Question, and when she was putting her hand, was he feeling any pain? Answer, no. I think he was feeling pain. Wow. I have forgotten most things. So sorry. Ah, kò mà ní yẹ ọmọdé yìí. Huh. Question. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jẹ́ kí mi rẹ́rìn-ín díẹ̀. No, I think he was feeling pain. I have forgotten most things. So sorry. Wow. Okay. Question. At what point did the nurse think that for something like this, an injection will do rather than a paracetamol? And answer, before the nurse started the medication, I told her myself and the DJ, because it was the DJ that contacted her. Question, if you can, because of the record, put a name to this DJ? Answer, Bami. Question, Bami is Ajishebiri? Answer, yes, a friend of husband called Spending. Question, do you know his first name? Answer, I have forgotten. He also followed us to the show. He was in the house the next morning, and there was a particular nurse that usually treats Mo, but she was not around. So Spending had Bami talking about nurse. Question, Bami would be Ajishebiri? Answer, yes, Spending reached out. Okay. Question, who is this Spending? Answer, he's a close friend to my husband. Question, what does he do? Answer, they go to shows together. Question, we know Ajisebiri as the DJ. We know Ibrahim as the photographer. This Spending, what does he do? Answer, he's a friend to Mo. Question, what does he do? Answer, I don't know. Wow. Question, he sings, he raps, he dances? Answer, no. But they have been friends for 3 years now. Wow.
Ṣókàn máa ń tẹ̀lé yẹn lọ sí ṣòkà láì
Catastrophe.
Láì ṣe security.
Question. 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 He was the one that recommended this particular nurse? Answer, yes. Question. When the nurse came, was Spending still at home? Answer, Spending left on Monday morning. Question. And he said he will get the nurse to come the next day? Answer. Not the next day. He said he will get the nurse to come and treat my husband, and the nurse has been treating Spending for over 2 years. And he gave Bami the nurse contact, and that was how Bami got the contact of the nurse. Question. Let's rewind it. We've asked who was the deceased, and we've asked when the deceased died, and asked where and when did he die. We are now in how he died. So it was the after effect of the medication given to him by the nurse that triggered the reaction that necessitated you going to the hospital, and that same day was when he died? Answer, yes. Woohoo. Question. If you observed, I didn't make any reference to any of your statements. We will just take one or two and I will be done with you. Is that okay? Yes, answer. Question. On the night he had a show, on the 10th, did you see anybody related to Mr. Fashola, known as Naira, at the event? Answer. I was in Prado all through. I did not step out. Okay, one. Question. So you wouldn't have known if anybody related to Fashola was there? Answer. I wouldn't have known. Oh, okay. Question. Also, if you were in the Prado all through, you wouldn't have known if any operative of NDLEA was there? Answer. I was in the car all through. Okay. Question. In your statement, with the kind permission of the court, I will read it out. Paragraph 4, reading. Which day were you referring to? Answer. That was February 22nd of 2022. Question. When did he die? Answer. He died September 12, 2023. Question. That is roughly a year after? Answer. Yes. Question. And you said because of the encounter with the NDLEA, he chose not to go to hospital? Answer. Yes. Okay. Another question. And this event with the NDLEA happened a year after his death? Ooh. Answer. Yes.
What? What the fuck? Ẹ jọ̀ọ́.
Hold on.
I'm sorry.
Hold on. Oríyọmí, one minute. Oríyọmí, one minute.
Ẹ kúrò, no, ẹ kúrò online, ẹ jọ̀ọ́.
All right. Mo ń bọ̀ o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
And this event with the NDLEA happened after, also a year after his death. Ẹ jọ̀ọ́, àbí mi gbóyìnbó ni? Help, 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 help. Can somebody help me here? Perry?
What is it, ma? Kí ló ṣẹlẹ̀?
This question as in, and this event with the NDLEA happened a year after his death.
Kí ló sọ?
And she said yes.
Sorry.
Eh, let me check it.
That was
Ẹ jẹ́ kí n wò bí.
Wait, wait, that what now?
And this event, they asked, this is question 166.
Mommy Yomi, that what?
Question. And this event with the NDLEA happened a year after his death.
Ah, she now said yes.
And she said yes.
Nǹkan tí Wùnmí mú lọ ni. No, nǹkan tó mú lọ síbi tó lọ ni, kì í ṣòun náà. Nǹkan tó mú ni lórí Wùnmí.
Ah, wàhálà o. Okay, Question.
Nǹkan tó mú lọ ni.
Yet. Question yet. He choose not to go to the hospital. Answer, yes. Okay. Question. Also in your statement, the third one, I will read it. Reading. This event that happened, you weren't there? Answer, I was there. Question. You said in paragraph 4, as read, when we got there, where were you coming from? Answer. When we got where? Oh, no, to be, she asked them again. Okay. Question back to question. Okay. Another question. It is your statement. Answer. Can you please read it out? Question mark. Yes, we were not in the house on this day. My husband, his friend, and his friend's girlfriend. We were not in the house. Question. You are informed that the NDLEA came to assist Adesina Fashola's house? Answer, yes. Question. Thereafter, you came to the house? Answer. Because that is where he stays this. Okay. Question. Who stays? Answer. Azeez Fashola, the label boss, gave him and four other signees a house to stay in. So they all stay together. Question. The house he gave him to stay, was it the same house that the NDLEA came? Answer. Yes. Question. When he got the information was when he came? Was when he came? That's question. Answer. We were in the studio and they wanted to get something, maybe mic or something. When we got the call from his friend, Wizkid, that NDLEA officials were at his house. Were at the house. Question. That means Wizkid was at home when they came? Answer. Yes. Question. The NDLEA didn't come personally for your husband? Answer. Yes. They didn't come personally for him. Okay. Question. Possibly they came for Azeez Fashola. Answer. He was not in the country.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on.
Question. I know.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, kẹ́ bá wa share kínní. 10 people should share to 10 people right now, please. Ó ti wà too quiet jù náà. Ṣé ẹ gbádùn ẹ ni? Fún ojú stream yìí ti wà too quiet jù. Ẹ jọ̀ọ́. Gbà tí yẹ pé bóyá ọ̀fọ̀ṣẹ́ Ọlọ́run jẹ́ kó fọ̀ṣẹ́ sí wa lọ́rùn lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ bá wa tẹ̀, ó yá, continue, my sister.
Àmín. Okay. Question. I know, but possibly they came for him. Answer. I don't know. They did not go to his personal house. They went to the other signee's house, my husband's and the rest apartments. Question.
This incident happened in February 22nd, 2022, but Mo died. Mo died. As answer, September 12, 2023. Question. Can I have the documents? In many of your statements, you made conferences to many of the incidents that your husband had with the people that he fought with, but unfortunately, on the day that he died, because you were in the car all through, you did not see this incident. Answer, I did not. Father. Question. So you couldn't have made a link between them and the incident. Question. The reason for these proceedings are those four questions I asked you. Who is the deceased? Where did the deceased die? When did he die? And how did he die? So I am saying most of the things you have said here happened months and years before his death. Is that correct? Answer, yes. Question. And there's no link between those events and the event that happened in that September? Answer, yes. Question. When we were at how he died, eh? Okay. When we were at how he died, I wasn't there. If you were to play the rewind button, the incident that led to him going to that hospital where he was pronounced dead was because 2 nights before he had an injury. A nurse was called 2 days after the injury, but unfortunately, he reacted to the medication he was given. Then you called for help, took him to the hospital, but unfortunately, he died. So his death, depending on what pathologist would say, was a result of that injury and medication of that day. Would you agree with me? Or do you think the event involving the NDLEA, the event of the days that he fought with Samson Eletu, and events he had with them were not the reason for what happened at the September 12th? Answer. Those events are part of what led to his death. Wow, whoa. Father Lord. Question. Two things I have asked you. The hospital you didn't go, and you have said because of the NDLEA, you said he was fearful for the NDLEA and he chose not to go to the hospital. Answer. That is not it. It was part of it. I needed to explain better. That was why I reached out for this coroner inquest, because I want justice for him and I feel this is the way I can express myself.
Ah, ah,
Whew, Father.
lórí irọ́.
Ẹ òun ló open ní kinní yẹn náà. Òun ló open ẹ̀.
Ṣé iCloud?
Coroner.
Ok.
Okay. Now, question by Mr. O.E. Akinde. Mr. O.E. Akinde, please go ahead. Answer. After the NDLEA period of February 2022, they hit him with a gun on his head. Question. Were you there when they hit him? Answer. I was there. Question. You saw when they hit him? Question. I was there when they were harassing him. Wow. But this should be answer, Abi. I was there when they were harassing him, and when I saw it was too much, I was trying to rescue him from the NDLEA officer, but unfortunately, they packed everybody to their vehicle. Question. At what point were they harassing him? Answer. When we got to the scene, we saw that Zinoleesky was handcuffed and he went to the house purposely because of Zinoleesky.
And his brother Adura because they were in the house. Immediately he heard the news, he said, "My brothers are in the house." So he went to the scene with my sis girlfriend, myself, and himself, and we went with his car. When we got there, we saw that they had handcuffed Sino, and he approached the NDLEA officer and asked why they were trying to arrest him. And the NDLEA officer became violent with everybody. And when my husband was trying to ask questions, they started hitting him and attacking him, and they were trying to attack me too. And the NDLEA officer was trying to hold a gun, and I asked, "Do you want to shoot me?" And he was only asking a question, which he should answer as he is a citizen. He became violent with everybody, and they took Sino, Liski, and the rest away with them. While they also went with my husband's car. Myself and everybody was in his car. They packed everybody inside. When we got to the estate gates, they didn't want them to leave. So they came outside and started pulling the gun and they started harassing us and packed everybody from my husband's car and they beat me to stupor. There are evidences. Ah, ọmọ. I mo mọ evidence yẹn ṣá, it is well. I had to fall inside the gutter, and while they were doing all that, I didn't know when they hit the gun on his head, but I know they tortured him and he was screaming for help. I heard his voice. Father Abraham, come down. Question: all this happened still within the estate? Answer: I heard him screaming for help and I was helpless too. And I couldn't come to his rescue. So they took them to the police station. And the next morning, I couldn't locate them. I knew if I go to the police station with what I have done, they were going to keep me. So the next morning, they released my husband alone and he came to the house and he was really mad at me that I didn't go with him. And I tried to explain the situation on ground to him. And I even showed him where I was beaten and they removed my wig. They removed my wig. And he said, no matter what, I should have checked on him or looked for a way. And I explained that I was the only one left. They packed everybody, and I had to run into the security when I had the gunshot. And he said they gave him a white substance to drink. And truly, when he got back, I saw him pulling out a whitish something from his mouth. And he said he was having headache. I was even the one that checked and asked what happened to him here because what wow, Father, ẹ jọ̀ọ́ ẹ má bínú, hold on. I was even the one that checked and asked what happened to him here because that place was swollen. Okay. And he said they hit him with gun yesterday. Then I said this thing has a mark already. And I showed him with a phone. Now, question. You snapped it. Answer. Ah. And he saw it and he said he wanted to take paracetamol and I went to get him paracetamol to take, but he was still not feeling better. He said he was feeling somehow. He was not comfortable. He was inside AC and still sweating. Bam. At night, we went to the corridor, myself and husband, Adura, and one of his workers. But we sat at the corridor while he went downstairs to receive a call because his phone was ringing. And the next thing we saw was the live video he did, screaming for help. And that night, I couldn't ask what happened. We just wanted to know his whereabouts.
Myself and his brother went to the scene and took him away from there. Wow, father.
Father Abraham, calm down.
With one of Naira, with one of Naira Marley signing called C Black, we took him inside the car. While we were going, he said he doesn't want to go to the Naira Marley's house again, that we should take him to the hospital. While he was still on live video, we got to the hospital and he was inside and they attended to him. And after the whole thing, we went to his friend's place. But ọmọdé sọ ń pé bọ̀bọ́ yóò kí ń fẹ́ lọ sí hospital now.
Ṣé ti fẹ́ débẹ̀ yẹn sì jìnnà díẹ̀, bóyá ká dúró díẹ̀ kẹ́ àwọn èèyàn lè sọ sọ́rọ̀ yẹn.
Question. One number 172 máa tó tán sìn.
All right.
So question, hospital, what was the diagnosis? What was wrong? Answer, they checked him out. They said nothing was on his head. That maybe because of the shock of the NDLEA. 172 finish.
Thank you. Now, let's talk on this. Auntie Bola, or Lolares, and ẹ̀yin tẹ́ bá fẹ́ join the panelists, ẹ lè send the request if you have any contribution sí eléyìí tó wà lẹ̀ ká tó move on.
Alright, ṣé ń gbọ́ mi? Can you hear me?
Yeah.
Hello, am I audible?
Yes.
Okay.
Oh, audible mọ́.
Mi tí a kà yẹn. Can you hear me now?
Yeah, I will hear you.
Yeah, sure.
Can you hear me now?
Yes.
Okay. Tí wọ́n mi tẹ̀ ká yẹn, tí ẹ bá ka sí àdúrà mọ́, a lè rí nǹkan kan ṣe analysis lórí ẹ̀ torí irọ́ táwọn méjèèjì ti jọ pa. So ó better kó ka tí Wùnmí yẹn tán, but tán bá rí pé tí Wùnmí tọ́ka yìí sìn, tán bá rí pé àwọn kankan tí ó tún wá sọ online, then pẹ̀lú nǹkan tó kàn sí ibi tí rọ́bà wà ń bẹ̀, so people can always analyse on it. So let's do it that way. Ẹ ọmọ mi kí ẹ Oríyọmí, ṣé èèyàn ò ní pẹ́ tán?
Èwo níṣẹ́ títí ìyàwó?
Ṣé tèmi ò ní pẹ́ tán? Yes.
Mi ò mọ how long tó ṣì kù. Mi ò mọ how long tó ṣì kù kó tó kan
Oh God. A ní 400 page ní gbogbo kìíní ẹ̀ sí gbogbo wọn, gbogbo family wọn, 400 page.
four. Àdẹ̀jẹ̀ wa ní 7 173.
Okay. I'm telling you, it's 400. It's 400. I'm telling you.
Ẹ mark ibi tẹ ẹ mark ibi tẹ kà dé ń bẹ̀ yẹn, kẹ́ jẹ́ ká gbọ́ tàdúrà díẹ̀,
Okay. Oh yeah.
Okay.
ká move on sí tàdúrà tí wọ́n bá sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ kí mo fẹ́ wo
Psalm
Number
page yẹn.
109,
one, ẹjọ́ tẹ̀ down 172 mo ti kà tán bẹ́ẹ̀ yẹn.
Psalm 109,
So máa ẹ jẹ́ ẹ bá mi search fún ti tàdúrà bó ló ti start.
Okay, mo ń bọ̀.
Psalm 1, Psalm 91.
91.
Yeah.
Inú ẹ̀yin kọ́ mo ń bá wí. Ẹ̀yin.
Hi, good afternoon, good morning, everyone. Depends your location. So this whole statement that Wunmi gave to the police, I mean, for me, a lot of things are not adding up because when we go back to Mama Mohbad's statement, I mean, her interview that she did, she said that Monday she was calling Mo, he wasn't picking. And then Wunmi picked the call and told her that Mohbad was sleeping. And then later she called again. Wunmi started saying, "Mom, I won't be a widow. I won't be a widow. You will not lose your son." So on that Monday, I'm still thinking that something happened on that Monday. And Mama Mohbad rushed to that house because a mother, if someone calls you and start telling you like, oh, you will not lose your son, I won't be a widow. You cannot tell me as a mother you will not get on your feet and rush to see what has happened or if anything went wrong. So I still believe that something happened Monday, that Monday, because according to Prime Boy, he said that he was even trying to reach Mohbad as well, but his line wasn't going through. So then I want the lawyer to ask Wunmi why she make that statement. Why she told Mama Mohbad on that Monday that you will not lose your son, I won't be a widow. She need to clarify that statement. Again, number two, she said the lawyer need to also ask her why she said that Mohbad, the death that Liam was to die, Mohbad take in place of Liam. Why she's that all those statements, they are big statements that Wunmi need to clear out, clarify everything. That's a big statement. So I don't really have much to say because I wasn't really listening when you were reading everything that you was the girl was reading. But a lot of things that Wunmi is saying is not just adding up. She have more to say and she knows a lot. Even according to her sister said, if she said she does not know what, if her sister don't know what happened to her husband, she will lie. But her sister know what happened to her husband. But we should let the law take a cost. So she knows a lot. So the police, my question now to the police, people are giving all those statements and you sit and think everything that they are saying is contradicting and you cannot like try to detain those people and really get the truth out of them. Because from the beginning, they never tell anyone that Mohbad, so all those incidents occur in the house. I mean, at the house, Mohbad, they call a nurse to treat him at home, everything. All we heard was an ear infection. And then a video came and someone was saying Mohbad went to the hospital to get treatment. After the injection, he collapsed and all of these things. So now my question go back to Wunmi. Wunmi, as a wife, if something happened to your husband, you are in the right position to tell the world. Even if everybody can lie, you have to testify against whether NDLEA or by your husband or whether people or St. Larry or Naira Marley send people to buy your husband. Everything happened in your presence. You know, you saw them. What is taking you so long? You keep dodging the question. They ask you one question, you will jump into another one. So the police have to really try with this case because it's a whole wide world case. Everybody watching. We are not sleeping. So I rest.
Thank you.
Yes, so I rest for now. I'll mute myself and still be listening because I still want to ask more questions, but I just came, so I will still be in the comment section as well.
Thank you.
Right, so, yeah, àmì sísàdúrà bẹ̀rẹ̀ ní 250, number 250. Are you there?
Number 250.
Yeah, 250, 250.
Àyànfẹ́ ń kọ́.
Tó bá fẹ́ sọ̀rọ̀, ó wà bẹ́ẹ̀.
Okay, ẹ jẹ́ kí n stroll síbẹ̀.
Ó yẹ wò 250 ibi tó ti kọ today Wednesday the 22.
Ẹ mo ti ń stroll lọ sí number two fifty.
Yeah, 250 níbẹ̀ ní sàdúrà ti bẹ̀rẹ̀.
So kákà yẹn
Okay.
díẹ̀ síwájú.
Ṣé ti jọ́ titi yẹn down one seventy two?
Wọ́n lè rọ́rọ̀ sọ.
172 máa.
Nǹkan tá a bá ní káka gbogbo ẹ̀kọ́ àníkù mi báyìí lónìí.
250, 250. Okay. So yeah, mo ti débẹ̀, mo ti dé 250, page 250. Today, Wednesday, the 22nd day of November 2023, before Coroner Magistrate T.A. Shotobi, Miss, inquest to the death of late Ilerioluwa, aka Mohbad. Suit number, da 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 da. We don't need that. The court. Good afternoon, everyone. We may proceed.
With the greatest respect to your honor, T.E. Olawanle, I appear for the family. With the greatest respect to your honor, CSE Osibanjo from Office of DPP. My Lord, be pleased, sir. O.E. Akinde for the state. With utmost humility to the court, OSA Aromolaran, appearing with me for Nigeria,
Perry, can you mute, please?
appearing with me for Nigerian Bar Association, H.A. Agusionu, Mrs. C.I. Elekwachi. We humble announce our appearance for Nigerian Bar Association. Respectfully, sir, Jennifer Nina, my lord, I announce my appearance for the deceased father, Aloba Joseph. May it please the court, O.S. Anyalewechi. My humble appearance. My humble appearance is for the feeder interested party. May it please the court, David Nowo Ola with me is Adura Gbemi Famakinwa, representing the entertainment community. We apologize for the absence of our other colleagues. The court, yes. Mr. T.A. Olawale, Your Honor, we have another witness, Aloba Adura. We are ready to proceed, subject to the convenience of the court. Court registered. Do you understand English or Yoruba? The witness, Yoruba. Adura, he said Yoruba. Court registered. Are you a Christian or a Muslim? The witness, Adura, Christian. Aloba Adura Gbemi in the witness box. A Christian sworn on oath on the Holy Bible to say the truth and state in Yoruba. Examination by Mr. T.A. Olanwale. Question. Can you tell the Honorable Coroner your name? Answer. Aloba Adura Gbemi. Question. Your address. Answer. Orchid Estate. Question. What do you do for a living? Answer. DJ. Question. Recall that on the 25th day of October 2023, you were before the Commission of Oaths of this honorable court. You disposed to an affidavit. Look at it. Is that it? Answer. Yes. Question. What do you wish to do with it? Answer. I want it to be adopted as my evidence in this suit. The court. Witness. How are you today? Adura, I am fine. Answer. The court. You are very fine. Are you have eaten this morning? And you have eaten this morning. You do not have any stomach pain? Yoo-hoo! Bọ́dà Láti, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ fẹ́ jẹ́ ó dà pé ẹ̀yin gangan busy fún ara yín.
Baby, mi ò busy.
Oh God. Ah ah. Nígbà ẹjọ́ ẹ má bínú o, mo ti rẹ́rìn lọ o, so mo ní láti tún get back on track. Okay, you do not have any stomach pain. I need you to face the court, speak out and calm down. I can see a little bit of fear in you. Wow. Great. You are well protected. You are not answerable to anybody. You are only answerable to the court. You don't have to look at anybody over there. You only have to look at the court, and I am sure my face is not scary. Look at me and calm down. If you need anything or at any point you are not feeling comfortable, let the court know. Do you understand?
Yes.
Answer: Yes. The court, from the minute you start, every word you say and every action is being noted. You have to calm down so you can get justice. Are you ready? Answer: Yes. Mr. T.A. Olanwale, that will be all. The court, This witness written deposition dated the 25th of October 2023 is hereby adopted as the evidence of the witness in this case. Cross-examination by Mrs. O.E. Akinde. Aloba Adura is your name? That was a question. Answer, yes. Question, please speak up so that everybody can hear. Do you know the person that died? Answer, yes. Question, what is the name of that person that died? Answer, Aloba Promise, aka Mo. Question, Aloba Promise Oladimeji, he died when? Answer, September 12, 2023. Question, that day that he died, September 12, 2023, can you remember that day very well? Answer, yes. Question, on the morning of that day, where were you? Answer, I was at home. Question, where was Aloba Oladimeji Promise? Answer, he was in the room. Question, in the same building? Answer, yes, in the same building, different rooms. Question, that is the same day a certain nurse came to treat him? Answer, on that September 12th. Yeah. The court, you are not allowed to use yeah. It is yes or no. You are before the court and you are here for a purpose. You really have to speak. You really have to speak out. This is a worldwide interest and it is pertaining to your brother. That is why we are telling you to look at the court. You are not answerable to anybody. You have to speak out. Bam. Question by Mr. O.E. Akinde. Mr. O.E. Akinde, grateful to the court again. That was the day someone came to the house to treat him. Answer, yes. Question, that morning, the reason the person came to treat him was because he had an injury. Answer, yes. Question, that injury from what we have heard before, my Lord, was sustained 2 days at an event here in Ikorodu. Answer, yes. Question, were you in that event at Ikorodu? Answer, yes, I was there. Question, let's go to that event. Question, okay. Question, your brother came to perform at Ikorodu that day? Answer, yes. Question, can you tell my Lord the time you left your house at Lekki and when you got to Ikorodu? Answer, we left in the afternoon. I do not know the precise time. Question, if you don't know when you left, when did you get to Ikorodu? Answer, it was in the evening. Question, around what time? Answer, I cannot tell the time. Question, what time did your brother perform? Answer, around 9 p.m. Question, how long was his performance? Answer, like 1 hour. Question, when he was performing, where were you? Answer, I was on the stage with him. Question, when he was performing, was he stationary or he was moving? Answer, he was moving about. Question, so he was exerting some energy. Life? Answer, yes, sure. Okay. Question, all this while, did he say he had headache or he was tired or weak? Answer, no. Shake his head side to side. Adura, Adura. Question, when he finished his performance, did he complain of any tiredness or weakness? Answer, no. Well play. Question, so he was full of life even as at the point he finished the performance? Answer, yes. Question, when he finished performing and he left the stage, what were the set of things that happened up to the point that you left the venue? Answer, what happened was that after the show, the same Prado we came with CY, Mohbad, and one of his friends with Prime Boy, and I was in the second Prado with the DJ and one of his friends. OSA Aromolaran, my lord, the witness should speak out. He is just busy talking to himself. And if we rely on the interpretation alone, he might deny not saying that. Super. But if he says it loud and we can all hear him, we can hold him to whatever he says. The court, have you heard what they have said? I am sure you know I am not using a microphone, and the last person seated there can hear my voice. I need you to speak out. If you speak out well, we will be able to end this matter quickly. We need to hear you loud and clear. Question by Mr. O.A. Akinde. Mr. O.A. Akinde, you were at the point saying you were in the second Prado and you mentioned Prime Boy, your brother. Who else was in that Prado? You said there were two Prado. You mentioned Prime Boy and your brother. And apart from those two, who were Ta ló ń sọ̀rọ̀? Who were in the second Prado? Answer: CY, Spending, Mo, Prime Boy, Darosha. Question: All these people were in that first Prado? Answer: Yes. Good. Question: At the last sitting, when Cynthia Wumi was before my lord, I asked this same question and she didn't mention all these other people. Wow. Are you very sure all these other people we were in that very same Prado? Ẹ má bínú, nǹkan tó kọ síbẹ̀ ni mo kà jáde o, but mo rò bí typo error wà níbí. Are you sure? Are you very sure all these other people were in that very same Prado? So mo ti yọ we kúrò. Answer: Yes, they were there. The court: Which Prado was Wunmi, the wife of the deceased? Answer: The same Prado with Mohbad. Question by the court. The court: What is the capacity of the Prado? Answer: 5. The court: Can you list the people again? Answer: Darosha, CY, Mohbad, Prime Boy, and Spending. The court: You did not call the wife's name? Answer: CY. That is what we call her. Mr. O.E. Akinde, you have been told there was a fight between your brother and Prime Boy. Answer: Yes. Question: Where were you when they had that altercation? Answer: I was not there when the fight happened. But before the fight happened, Prime Boy came to me and he called me to come, but I did not answer him. So he got angry and went back to meet Mo. And from there, I left the second Prado and strolled out. And by the time I came back, I heard they had fought. And after that, I noticed there was bleeding in Mo's hand. And I just strolled out. Ha! Àdúrà ò sì bẹ̀rù Ọlọ́run. You notice the blood and you just stroll out. Ah, God. The court. Is this the best?
I'm sorry, I want to interject you there. I'm sorry, I want to interject you there. According to what they said they fought at the show and Mohbad hit his hand with the Prado Jeep.
Okay.
That was what they said. So if Adura is not telling us now that they fought in the house and he saw blood, so that means what Baba Mohbad is saying is true, that he saw a pool of blood. And Adura even said he saw a blood that splashed on the wall. Is that not what he said? All right, I think we can continue.
You know, I can't say something like that here right now. Maybe we should continue reading. I don't know, but at the moment it's
How many pages is that?
I mean 257 now.
The thing is, when you are reading something like this, and I read it, and we saw a place that there is commander, we just have to talk about it so that we will not forget, so that a ní gbàgbé.
Mr. Sending.
I think it will still let's continue reading.
Because
It will still get there, I think.
Okay, all right.
Let's
Yeah, because I don't want you to just waste it. I want people to talk on it so that we can give people chance to.
The thing I can see here is just that àwọn wo ni
Wọ́n ẹ̀ lè ká tán lónìí, mo fẹ́ kẹ́ ẹ mark ẹ̀ débì kan ká fi full stop síná so that we can continue.
ẹ láti sinẹ́ ṣé kí n stop ní 257?
257.
Two kílẹ̀ wà báyìí.
257, 257, 257.
Ẹ̀ka méjì, ẹ̀ka méjì sí.
Ẹ kà dé two, ẹ kà dé 260. Kọ́ kà dé
Ẹ̀ka méjì.
Okay, three pages more.
260 now.
Okay. Mo ń bọ̀.
So ìwọ tẹ́ bá ẹ̀yin tẹ́ bá fẹ́ contribute, ẹ máa listen pẹ̀lú ìtàn fẹ́ kà ń sìn.
Now, the court, is this the best?
Wọ́n ní kọ́ kà tán pé kò ní pẹ́ tán. Wọ́n ní pé kò ní pẹ́ tán. It will soon finish.
No, ó ti pọ̀.
Okay.
Títàdúrà.
Ó kì í mo rò pé ti Wùmí.
No, títàdúrà wọ́n ní pé kò ní pẹ́ tán comment section.
No, títà àdúrà ò pọ̀, ti Wùmí nìkan ló gùn.
Okay, ó yá, go on.
Àdúrà náà la fẹ́ kà tán, títí àdúrà náà ni.
Ó yá, ya parí àná.
The court, is this the best of your voice? This is the way you talk? Answer, yes, this is the way I talk. Bàbá náà ti sọ rí pé kò ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò jágere lọ títí. Bàbá ti sọ bẹ́ẹ̀ rí. Question by the court. The court, you are saying that at the moment your brother and Prime Boy had a fight, you weren't there? Answer, I was not there. Question, but when you came back, all these other people that you mentioned now, were they there? Answer, they were there. Super. Question, I want to call out some names and I want you to tell me if they were the same people. You said Darosha was there. Answer, yes. Question, Darosha is Adeyemo Boluwatife. Answer, yes. Question, where was Olanrewaju Idris Adedoja? Answer, the second Prado. Question, Aderanti Adeola, that is West. Answer, second Prado. Question, Sultan? Answer, second Prado. Question, so all those other people that I just mentioned, did they stroll with you or they were in the vehicle when you left? Answer, we were not in the same place that time. I was the only one that left there. The people I mentioned was there. Question, this is what I want to hear from you. You have mentioned the people in the first Prado, and I have mentioned some people to you, and you have confirmed they are in the second Prado. You walked away. I am asking, when you left, these other people, were they in the vehicle or they all left? Answer. After the show, we were not together in the Prado. We were just two West, two. We were just two. West and I were in the second Prado. Question. So when you walked away, where was West? Answer. In the Prado. Question. That means West witnessed the fight. Answer. I do not know. I do not know. Question. When you came back and you met these other people with your brother, the vehicle's glass as at that time was broken? Answer. Yes. Question. Did they tell you how the glass got broken? Since that time and today you were before my Lord. Have you found out how the glass got broken? Answer. Yes. Question. Recount to us. How were you told the glass got broken? Answer. I heard that Prime Boy and Mohbad had a fight, and Mohbad hit the glass and he got injured. Question. You said that first Prado had five people. Where was the driver? Answer. He was there. Question. So the driver sat all through this incident? Answer. He was outside the car. Father. Question. If you are saying the driver was not seated, He was outside from the information that CY Wunmi Cynthia gave us. She said your brother turned round and came to where Prime Boy was seated. That means when he came out round, from what you are saying now, the driver saw him because he was standing outside and he also had and saw everything that happened between him and Prime Boy. Answer, I cannot say so. Okay. Question. It is just natural. If you think naturally, if somebody is standing beside this gentleman and this lady now came to stand beside me, that means I will have seen whatever was happening. Answer, yes. What is the name of that driver? Answer, I do not know his name. Question. Between when this unfortunate issue happened and today, have you had any contact with that driver? Answer, no. 260 finished.
Ẹ ṣe tó bá àdúrà continue.
Oh, she continue. Should I continue?
260 àdúrà ti parí.
Wọ́n ní kò pọ̀, ẹ̀ka tó ẹ jẹ́ kó kà tán.
Ẹ kà tán, ẹ já parí àdúrà lónìí.
Okay. Question. So by the time he took you to that event, you have not had any contact with him? Answer, no. Question. Who do you think we have the name of that driver? Answer, DJ Bami. Okay. Question. What is his name? Answer, Ajishebiri Sultan. Question. With the kind permission of my Lord, we will be asking that the driver who witnessed how that fight came about should be presented before my Lord. We are requesting for his presence. The court, what is the name? Mr. O.A. Akinde. He said it is Ajishebiri Sultan that can give us the name. The court, finish first. Question by the court. The court, let's go back home now. After this incident, or the show, at the show, sorry, in Ikorodu, how long did it take you to move from Ikorodu back home? Answer, 2 hours, 30 minutes. Question, that show was on Saturday? Answer, yes. Question, did you get home that same Saturday or Sunday? Answer, the show was on Sunday. Question, are you saying it was on Sunday? Answer, yes. Question, when did you get home? Sunday night or Monday morning? Answer, Monday morning. Question, but your brother got injured on that Sunday morning? Answer, yes. Question, when did the nurse that came to treat him come to the house? Answer, on Tuesday. Okay. Question, that will be how many days after he suffered that injury? Answer, 2 days. Okay. Question, between the day he got home on that Monday till when this unfortunate incident happened, was any form of therapy, first aid, or medical attention given to that injury? Answer, we did not do anything. We just used wipes to clean the blood stain. Question, when you got home and up to date this unfortunate incident happened, how was your brother? Answer, I can't say how he was feeling, but he said he needed a nurse. Question, you were with him on stage when he performed? Answer, ha, not head up and down. I don't know. Maybe he said yes. Question, you have said he did not say he was weak or tired. Now, between when he got home and up to the day he said he needed a nurse, was he getting weak? Was he complaining of body weakness, headache, body pain? Was there any deterioration of his health? Answer, no. Question, so he was still firm, hale, strong, and good to go? Answer, yes.
So why was he asking for the nurse? Answer: because of his injury. So that they can treat it. Question. Ajishebiri informed this sitting that is your friend Bami that when the nurse came and there were some reactions, he left the house with the nurse to get some medication. Is that what really happened? Answer, yes. Wow. Question. So when they left, where were you? Answer. I quickly went to get cab. Question. No. Did you leave the house when they left or you were still in the house? Answer. I was still in the house for about 5 minutes. Question. When the nurse came in,
I'm sorry, Mommy Oboluwa, can you please go back to what you just read now?
Okay. When you mean when the nurse came in? Or which one?
Yes, please. Yes, please. Yes.
Okay. When the nurse came in, who was the one that attended to her from? No, I haven't read this before now.
So I mean, you should go back. You should go back.
I should go up.
You should go back.
Okay, the question.
Yes, go up. Yes.
Okay, the question, Ajishebiri informed this sitting that is your friend Bami that when the nurse came and there were some reactions, he left.
Thank you.
It means Bami left the house with the nurse to get some medication. Is that what really happened? And he said yes. Another question through. So when they left, where were you, Adura? Now answer, I quickly went to get cab.
Ọmọ àlè.
To get